Tì pa. Àwọn nǹkan yìí ó jẹ́ nǹkan ìbànújẹ́ wípé ọmọ bọ̀tá lọ nílẹ̀ Yorùbá, torí èrò tèmi ń rò nípa ọmọ bọ̀tá ni wípé bóyá kó ronú padà láti wá. Ẹ wo só yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ wo wúmà yẹn, ẹ wo bó ṣe bú wa tó, ẹ wo bó ṣe sọ̀rọ̀ tó. Ó máa pe Sunday ní Sunday Kotonu, ó máa pè é ní Sunday Kotonu, ó pe Sunday lólè, ó pè wọ́n lọ́dàlẹ̀. Àbẹ́ẹ̀rí nígbà tó yá tó rí òtítọ́, ó máa tọrọ àforíjì. Ọmọ bọ̀tá, àwa náà bá ẹ sọ̀rọ̀, wàá mọ̀ níbi tó bá wà. Ẹ mọ bẹ́ẹ̀ ṣe kọ̀fíìsì wa tó.